Audio Jungle.
Ẹ káàsán, àsìkò dédé àkókò yìí jákèjádò àgbáńlá yìí tẹ̀tí náà fàdá àti máa wo ìkànnì BGI TV Yorùbá. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sétí ìgbọ́yìn àti sójú ìràn yín lórí ìkànnì yìí. Olúṣọlá Oyèlẹ́kàn lóní ìròyìn. Ṣáájú, ẹ̀gbọ́n kókó tó sọ nínú ìròyìn náà. Ìjọba ìpínlẹ̀ Abia ṣetán àti ṣe ìdánilẹ́kọ̀ọ́ àti ìrónilágbára fún àwọn olùkọ́ tí wọ́n tó 2,000, tí wọ́n sì ṣetán àti ṣe ìdáàbòbò àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ wọn lọ́wọ́ àwọn ajínigbé. Ìkan lára àwọn arábìnrin tó díje dupò àwọn obìnrin tó rẹwà jùlọ ilé tí àjọ NDLEA tí wọ́n kéde rẹ̀ wípé àwọn ń wá ti fara rẹ̀ kalẹ̀ fún wọn. Arábìnrin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan tó fi orílẹ̀-èdè Canada ṣe ibùgbé tó ń dúnkokò ìpanimọ́ àwọn ọmọ Yorùbá ni wọ́n ti jù sí ẹ̀wọ̀n ọdún 2 tàbí kó fi orílẹ̀-èdè ọ̀hún náà sílẹ̀. Babaláwo kan eléyìí tí ó ń dògùn ayẹtawò lára oníbàárà rẹ̀ ló ti ṣàṣemáṣe gbẹ̀mí lẹ́nu oníbàárà rẹ̀. Arábìnrin kan eléyìí tí wọ́n ní ó di àwátì náà ni wọ́n padà rí nínú oko bàbá rẹ̀ tí wọ́n fi tipátipá ṣe ìbálòpọ̀ pẹ̀lú rẹ̀ tí wọ́n sì gbẹ̀mí lẹ́nu rẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Wàyí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba ìpínlẹ̀ Abia náà ni wọ́n ti fẹnukò lórí ìpinnu àti ṣe ìrónilágbára àti ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn olùkọ́ tí yóò tó 2,000. Ẹni tó jẹ́ kọmíṣánná fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìròyìn ní ìpínlẹ̀ ọ̀hún náà, Okey Kanu náà ló ṣiṣọ́ lójú eléyìí lásìkò ìgbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé ìparí ọ̀sẹ̀ yìí tí wọ́n ṣe pẹ̀lú gómìnà ìpínlẹ̀ ọ̀hún náà, ìyẹn gómìnà Alex Otti, lọ́jọ́ ajé Monday. Wọ́n ṣiṣọ́ lójú rẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ pé àwọn 200 nínú àwọn olùkọ́ ọ̀hún náà ni wọ́n ti gbé ìgbésẹ̀ tí wọ́n ti sì ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún tán nínú àwọn tí wọ́n fẹ́ ró lágbára ọ̀hún náà, tí wọ́n ní ó kù àwọn 2,200 tí wọ́n yóò sì bẹ̀rẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ àti ìrónilágbára fún ní kò pẹ́ kò pẹ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti yọ jáde nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú rẹ̀ náà ni wọ́n sọ pé àwọn olùkọ́ tí wọ́n tó 40 ní iye òun náà ni wọ́n ti yọ ní ẹ̀ṣà ní àwọn ìpele kọ̀ọ̀kan. Bákan náà ló tún tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò làwọn ti dà sí gbogbo àwọn ilé ẹ̀kọ́ gbogbo tí ń bẹ ní ìpínlẹ̀ ọ̀hún náà láti bẹ̀rẹ̀ sí ní ṣe ìdáàbòbò ẹ̀mí àti dúkìá àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ tí ń bẹ ní ilé ẹ̀kọ́ ọ̀hún náà lọ́wọ́ àwọn ajínigbé tàbí àwọn tó ṣeéṣe láti ṣe ìkọlù sí ilé ẹ̀kọ́ ọ̀hún. Àjọ NDLEA yún àjọ tó ń gbógun ti lílo oògùn olóró lórílẹ̀‐èdè wa Nàìjíríà náà ló sọ pé ìkan lára àwọn tó jáwé olúborí nínú àwọn tí wọ́n ń díje dupò obìnrin tó rẹwà jùlọ tí orúkọ rẹ̀ ń jẹ́ Olúwadámilọ́lá Adérìnóyè, òun náà ni ó ti fara rẹ̀ kalẹ̀ fún wọn ní ìpínlẹ̀ Èkó. Àjọ ọ̀hún náà ni wọ́n nàka àlébù sí arábìnrin ọ̀hún náà tó ti fìgbà kan jẹ́ Miss Commonwealth Nigeria Culture lọ́dún 2015 sí ọdún 2016 wípé wọ́n ti ń wà láti bí oṣù 8 kan sẹ́yìn. Nínú àtẹ̀jáde tó jáde látọwọ́ ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ NDLEA ọ̀hún lọ́jọ́ àìkú Sunday yan Fẹ́mi Babáfẹ́mi náà ló sọ pé Adérìnóyè òun náà ni wọ́n ti kéde pé ọ̀wọ́n ń wá lẹ́yìn ìgbà tí ó nà pápá bọ̀rà nígbà tí wọ́n wá yẹ ilé rẹ̀ wò tí ń bẹ ní agbègbè Lẹ́kì ní ọjọ́ 24 oṣù kìíní ọdún 2024. Babáfẹ́mi sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn oògùn olóró Canadian Loud àti àwọn nǹkan míì ni wọ́n bá ilé tí wọ́n tọ́jú pamọ́ sí inú àwọn nǹkan amóhùndúgbẹ̀mù àti sínú ọkọ̀ RAV4 SUV kan tí wọ́n rí nínú ilé ìgbé rẹ̀ kó tó di pé òun nà pápá bòrà. Ọmọbìnrin orílẹ̀-èdè wa Nàìjíríà tó fi orílẹ̀-èdè Canada ṣe ibùgbé, Amaka Sobaga, òun náà ni wọ́n ti rọ́wọ́ tó lọ́jọ́ ajé Monday àná lẹ́yìn ìgbà tí wọ́n sì sọ pé wọ́n ti gbìyànjú àti jù ú sínú ẹ̀wọ̀n ọdún 2 Gbáko ní orílẹ̀-èdè ọ̀hún náà, tí wọ́n sì sọ pé bí wọ́n bá tún rí wípé ó jẹ̀bi ẹ̀sùn eléyìí tí wọ́n fi kàn án níbi tí wọ́n ní ó ń dúnkokò mọ́ àwọn ọmọ Yorùbá lórílẹ̀-èdè Nàìjíríà, wípé wọn yóò fi ju òkú padà sí orílẹ̀-èdè Nàìjíríà lè kúrò ní orílẹ̀-èdè ọ̀hún náà. Gẹ́gẹ́ bí ìròyìn náà fìdí ẹ̀ múlẹ̀ pé lọ́jọ́ ajé Monday ọ̀hún, òun náà ni ìyẹn ọjọ́ ajé Monday àná yìí ni wọ́n rọ́wọ́ tó ní ọjọ́ kìíní lọ́jọ́ kejì oṣù kẹsàn-án ọdún 2024, tí wọ́n sì gbé lọ sí ilé ẹjọ́ nígbà tí àwọn ọlọ́pàá Toronto tí wọ́n rọ́wọ́ tó ní ọjọ́ kìíní oṣù kẹsàn-án ọdún tí a wà nínú rẹ̀ yìí, tí wọ́n sì gbé lọ sí ilé ẹjọ́ ní àná òde òní yìí, ní àsìkò tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó ń dúnkokò mọ́ àwọn ẹ̀yà kan, tí wọ́n sì ní ó tako ìkan lára àwọn òfin orílẹ̀-èdè ọ̀hún náà, tí wọ́n sì wọ́ lọ sí iwájú adájọ́ ní orílẹ̀-èdè ọ̀hún. Ìròyìn tí wàá fìdí ẹ̀ múlẹ̀ wípé wọn yóò jù sí ẹ̀wọ̀n ọdún 2 gbáko, tàbí tí wọ́n bá rí wípé ọ̀rọ̀ náà kọjá bó ti ń wù kó yẹ kí wọ́n fi jòkó padà sí orílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ẹdó ló sọ pé àwọn ti rọ́wọ́ tó arákùnrin kan tó jẹ́ ẹni ọdún 19, eléyìí tí ó pera rẹ̀ ní babaláwo, látàrí bí ó ṣe gbẹ̀mí lẹ́nu oníbàárà rẹ̀. Babaláwo ọ̀hún náà ni wọ́n sọ pé ó gbójú nínú ká máa ṣoògùn ogun ayẹta, òkígbẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ fún àwọn ènìyàn. Òun náà ni ó ti ṣàṣemáṣe tó fi gbẹ̀mí lẹ́nu oníbàárà rẹ̀ lásìkò ìgbà tí ó parí oògùn ọ̀hún náà tó sì gbé sí oníbàárà rẹ̀ lára láti dán wò. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ló ṣẹlẹ̀ ní abúlé Ònúmù tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Àkókò Ẹ̀dó ní ìpínlẹ̀ Ẹdó ní ogúnjọ́ oṣù kẹjọ ọdún tá a wà nínú rẹ̀ yìí. Àtẹ̀jáde tó jẹyọ jáde látọwọ́ ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ ọ̀hún lọ́jọ́ ajé Monde àná yan Moses Ìyámù, òun náà ló sọ wípé ẹni tí ìṣẹ̀lẹ̀ òun náà ṣẹlẹ̀ sí òun náà ni Alex Ezekiel. Lásìkò ìgbà tí wọ́n ṣe iṣẹ́ ìwádìí ọ̀hún náà ni wọ́n sọ pé Alex Ezekiel náà ni ó wá oògùn àyẹ̀tà lọ sí ọ̀dọ̀ ọ̀gbẹ́ni tí wọ́n rọ́wọ́ tó yìí, tí ó sì ṣe oògùn àyẹ̀tà fún un. Lásìkò ìgbà tí wọ́n parí oògùn àyẹ̀tà ọ̀hún náà, tí wọ́n fẹ́ yẹ oògùn àyẹ̀tà ọ̀hún náà wò náà ni ìbọn gbẹ̀mí lẹ́nu rẹ̀. Wọ́n ti wá rọ́wọ́ tó àfúrásì ọ̀hún náà, tí wọ́n sì sọ pé iṣẹ́ ìwádìí ló ti ń lọ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ọ̀dọ́bìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Abibat Akínsànyà, ẹni ọdún 18, òun náà ni wọ́n ti jábọ̀ wípé ó di àwátì, ṣùgbọ́n tí wọ́n padà wá rí òkú rẹ̀ ní orí oko bàbá rẹ̀ tó wà ní agbègbè Ọbaṣá ní Mile 6 ní ojú ọ̀nà Àjẹbọ̀ nílùú Abẹ́òkúta tó jẹ́ olúlu ìpínlẹ̀ Ògùn. Lọ́jọ́ ajé Monday òun náà ni ìṣẹ̀lẹ̀ yìí fojú hàn gbangba gbangba wípé ìṣẹ̀lẹ̀ òun náà ṣẹlẹ̀ ní ọjọ́ àìkú Sunday ìyún ìjẹta, lásìkò ìgbà tí wọ́n ní wọ́n bá ọ̀pọ̀lọpọ̀ àpá bí wọ́n ṣe fi àdá ṣá arábìnrin yìí ní gbogbo ara rẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n de ọwọ́ rẹ̀ sí ẹ̀yìn. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ láti ọ̀dọ̀ àwọn ọlọ́pàá wá wípé ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ṣe àyẹ̀wò sí àgọ́ ara òun náà wípé wọ́n fi tipátipá ṣe ìbálòpọ̀ pẹ̀lú arábìnrin yìí kó tó di pé wọ́n gbẹ̀mí lẹ́nu rẹ̀. Nígbà tí àwọn ọlọ́pàá tí wọ́n ṣiṣọ́ lójú ẹ̀ fún àwọn akọ̀ròyìn tí ọlọ́pàá ọ̀hún náà tó kọ̀ láti forúkọ rẹ̀ léde látàrí àwọn ìṣẹ̀lẹ̀ iṣẹ́ ilẹ̀ àti iṣẹ́ ìwádìí tí wọ́n sì ń wá òun náà ni wọ́n sọ pé ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn kan tí wọ́n ti ní ìpèníjà àti ìjà pẹ̀lú àwọn mọ̀lẹ́bí ọ̀hún náà ni wọ́n ṣe léyìí láti lè fi gbẹ̀san sí ara mọ̀lẹ́bí ọ̀hún náà. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kò ní ju bá lọ fún ti ọ̀sán òní yìí. Ẹ má gbàgbé fún àwọn ìròyìn wa síwájú sí àti ètò ọlọ́lọ́kanòjọ̀kan láti máa darapọ̀ mọ́ wa lórí gbogbo àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, Instagram Gbàgede Ìmọ̀ _22. Fún àwọn ìpolówó ọjà àti fún ìlanilọ́yẹ̀ àbí ìbéèrè, ẹ pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń lọ tí ń bọ̀ lójú àmúmáwòrán yín yìí. Olúṣọlá Oyènẹ́kan ló ti ń mú ìròyìn ọ̀hún náà wá sí etí ìgbọ́yìn àti sójú ìwòran yín. Ẹ ṣeun bí ẹ ti ń tẹ́tí sí wa, ẹ mọ̀ yáṣẹ́ o.
Audio Jungle.